Gbajúgbajà ìràwọ̀ òṣèré tíátà ní Fúnkẹ́ Akíndélé tọ́pọ̀ èèyàn mọ̀ sí Jenifa. Ó mà ti múra àwọn iṣẹ́ pàtàkì kan èyí tí wọ́n ní yóò tún mi gbogbo orílẹ̀-èdè títì, tó sì jẹ́ pé ó ti fẹ́ ní àjọṣepọ̀ pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Èkó báyìí lórí àwọn iṣẹ́ tuntun tó fẹ́ gbé jáde. Ẹ rántí pé bó tilẹ̀ jẹ́ pé òkè téńté lórúkọ Fúnkẹ́ Akíndélé ń wà nídìí iṣẹ́ tíátà láti ọdún díẹ̀ sẹ́yìn, ṣùgbọ́n tó jẹ́ pé ọdún tó kọjá ní ìràwọ̀ ẹ̀ tó wá búyọ nígbà tó gbé fíìmù kan tí wọ́n pè ní A Tribe Called Judah jáde lọ́dún tó kọjá, tó sì jẹ́ pé fíìmù náà tà débi pé nínú ìtàn fíìmù ní orílẹ̀-èdè yìí àti ilẹ̀ adúláwọ̀, kò sí fíìmù tí ó ti pa owó tó fíìmù náà nígbà tí wọ́n gbé káàkiri ilé ìwòran ìyún tí wọ́n olóyìnbó ń pè ní sínímà. Látìgbà náà ni Fúnkẹ́ Akíndélé ti di òṣèré tí ọ̀pọ̀ àwọn òṣèré ń wò láwòkọ́ṣe àti òṣèré tó ti di igi àràbà téèyàn kan ò lè fọwọ́ rọ́ sẹ́yìn. Ṣá o, Fúnkẹ́ Akíndélé ò máa jókòó lórí àṣeyọrí tó ti ṣe yìí, ó tún ti bẹ̀rẹ̀ gbìyànjú láti tún gbé nǹkan míì tí yóò mi Nàìjíríà títì, tí yóò tún fún ní orúkọ àti òkìkí jáde o. Ní báyìí, wọn àti ìjọba ìpínlẹ̀ Èkó lábẹ́ gómìnà Babájídé Olúṣọlá Sanwó-Olú iná fẹ́ jọ dòwò pọ̀ tí wọn yóò sì jọ ṣe iṣẹ́ náà papọ̀. Lọ́sẹ̀ tó inú ọ̀sẹ̀ tá a wà yìí ní Fúnkẹ́ Akíndélé ṣàbẹ̀wò sí kọmíṣánná tó ń rí sí ọ̀rọ̀ ohun àpèwáwò àti àṣà àti ìṣe, ìyẹn Commissioner for Tourism, Art and Culture ní ìpínlẹ̀ Èkó, arábìnrin Tókẹ́ Benson Awóyínká, ní ilé ìjọba, ilé àwọn òṣìṣẹ́ ìjọba, ìyẹn secretariat tó wà lágbègbè Aláùsá nítòsí Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó. Níbẹ̀ ni Tókẹ́ Benson Awóyínká sì ti kéde wípé ìjọba ìpínlẹ̀ Èkó àti Fúnkẹ́ Akíndélé wọn yóò jọ ṣiṣẹ́ pọ̀ lórí àwọn nǹkan tí Fúnkẹ́ Akíndélé fẹ́ gbé jáde láìpẹ́ yìí, tó sì jẹ́ kó di mímọ̀ wípé gbogbo ètò ló ti parí lórí bí gbogbo àwọn nǹkan tí Fúnkẹ́ Akíndélé náà fẹ́ ṣe bí yóò ṣe já sí, bí yóò ṣe yọrí sí rere àti bí yóò ṣe já sí ayọ̀. Ní báyìí, Fúnkẹ́ Akíndélé tó ti ń gbómi nǹkan míì kaná o. Bẹ́ẹ̀ làwọn òṣèré ẹgbẹ́ àti àwọn olólùfẹ́ wọn ń retí nǹkan tó ń gbé kaná, pàápàá bí ìjọba ìpínlẹ̀ Èkó ṣe ní àwọn ìfẹ́jọ́ ṣiṣẹ́ náà pọ̀ ní.